Everything that has a beginning has an end. Only God has no beginning and no end.
Hey! Ó lágbára o.
And as I said earlier, we had different crises in the past and were able to overcome.
Mo lérò pé ẹ ti rí fídíò yẹn. Ibo ni ká tiẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí?
Crisis we have in the country today, by the grace of God,
Níbo ni ká tiẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ báyìí? Ṣe bẹ́ẹ̀ yìí náà rí fídíò yẹn?
Nigeria will one great country, united, prosperous,
Ẹ wo fídíò yẹn. Ẹ wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ìlú tó ń pè ní Nàìjíríà.
With a political clout.
Nílùú tẹ́ ẹ sọ pé ẹ ní ọba, tẹ́ ẹ ní ìjòyè, tẹ́ ẹ ní alága ìbílẹ̀, tẹ́ ẹ ní House of Rep member, tẹ́ ẹ ní àwọn senators, tẹ́ ẹ ní governor, tẹ́ ẹ ní president.
By the grace of God, one day take My prayer.
Ẹ wo àwọn tí ẹ ń wò yẹn, àwọn agbésùmọ̀mí ni wọ́n. Ẹ́ àwọn agbésùmọ̀mí, àwọn lẹ̀ ń wò yẹn. After a successful operation, wọ́n jubilate. Gbogbo wọn tó jẹ́ pé ọmọ Yorùbá ni ẹ́, tó jẹ́ pé ó wá ṣì ń pẹ̀lú wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà wípé bóyá ń jẹ́ kan o, ẹ láìpẹ́ o, ẹ Nàìjíríà sì máa dá o, ó sì máa yàtọ̀ o. Òun ṣeré ni, òun tọ́ra ẹ. Nílùú kan náà tájọ wà tó jẹ́ pé àwọn kan odidi ọjọ́ 7, mo máa padà fi fídíò kan hàn yín, kí ìlú wà kí kó jẹ́ pé ìlú yẹn, odidi ìlú àbí wọ́n ní hospital ńlá níbẹ̀, ṣùgbọ́n hospital yẹn, omi ò sí níbẹ̀, iná ò sí níbẹ̀ fún odidi 7 days. Ṣó ṣe gbọ́ sétí ṣá? Ní 21st century tá a wà yìí, kó hospital wà, kí iná má sí níbẹ̀ fún odidi ọjọ́ 7, kómi má sí níbẹ̀ fún odidi ọjọ́ 7, káwọn kan dẹ̀ máa gbowó ọ̀yà ẹ̀mú náà ń gbowó ọ̀yà, kọ́ máa gbowó, kọ́ máa gba, kí náà ti ń gbowó ẹ̀, kí náà ti ń pè ransom, owó ìdíyelé ẹ̀. Ìjọba dẹ̀ wà ń lù ú, àwọn ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe sí. Ibi tó wá burú sí ń bẹ̀ ni wípé téèyàn bá ń ṣèyàn láburú, tí ò bá fi ojú ara ẹ̀ hàn pé aṣebi lòun o, èèyàn burúkú lòun o, ó ṣe é gbọ́ sétí. Èwo ni kíyàn máa ṣèyàn kó tún máa fojú ara ẹ̀ hàn pé èèyàn burúkú lòun, òun lòun ṣe é, ẹ̀ wá rí nǹkan kan ṣe sí? Ẹ̀yin ò wá rí pé ìmúnisìn lásán pátápátá nìyẹn? Ẹ rí bẹ́ẹ̀ ni pé ṣe ni wọ́n mú yín sí Nàìjíríà. Gbogbo èèyàn tó wà ní Nàìjíríà lénìí, ẹ ẹrú lẹ jẹ́ fún àwọn Fúlàní. Òótọ́ ọ̀rọ̀ ti délé tó yẹ ká bára wa sọ. Tó o bá ti mọ̀ pé ẹrú ni ẹ́ ní Nàìjíríà lénìí, ẹ́ á jẹ́ pé you are only living in your own world. Torí èmi ò mọ̀ bí àwọn èèyàn ṣe máa wà ń lù ú, táwọn ẹ̀yà kan dẹ̀ máa sọra wọn di ajínigbé, tí wọ́n máa jí àwọn èèyàn gbé, wọ́n á gba owó tán lọ́wọ́ yín. Ah. Ìjọba ò dẹ̀ ní kankan ṣe sí. Now, ohun tó bá fún mi nínú fídíò tí ẹ wò yẹn, bí a kì í tún fídíò yẹn play, ohun tó bá fún mi nínú fídíò yẹn ni wípé gbogbo àwọn tó gbé tó ń fún owó káàkiri yìí, gbogbo wọn náà ṣojú ara wọn o, wọ́n ń ṣojú ara wọn, ṣùgbọ́n ìjọba ò ní lè rí nǹkan kan ṣe sí. Kí ni mo wí? Ìjọba Nàìjíríà ò lè rí nǹkan kan ṣe sí àwọn èèyàn tá à ń sọ yẹn. Kí ló fà á ni wípé ẹ ní identity. Tọ́mání kan ṣe census ní Nàìjíríà lẹ́nìí, ó ṣeé ṣe kán máa ríyàn bíi 250 million Nàìjíríà. Nínú 250 million yẹn, ẹ ó wá ṣeé ṣe kó jẹ́ pé 20 million náà tó wà Nàìjíríà lẹ́nìí, wọn ò ní identification kankan. 20 million, kí ni mò ń sọ? Ó ṣeé ṣe ká rí bí 100 million ní one two fifty yẹn, 100 million people tí ò ní ní identification kankan, tí ò ní means of identification kankan lọ́wọ́, wọ́n dẹ̀ wà ní Nàìjíríà. Ẹ wá mọ̀ pé wàhálà ti wà báyẹn. Nígbà tí àwọn èèyàn bá wà ń lù ú, tí ò bá ti sí pé ìjọba lè control, wọ́n lè control àwọn tó wà ń lù ú pẹ̀lú any means of identification. Kò sí national identity card, ẹlòmíì ò ní residential permit kankan lọ́wọ́, ó dẹ̀ ń gbénu Nàìjíríà. Tírú ẹni bẹ́ẹ̀ bá ṣe aburú, ṣèbẹ́ ni kó fi ìlú yín lẹ̀ ni. Irú àwọn tó ń rínú fídíò yẹn, tó wáyé pé ọmọ onílùú ni wọ́n, tó wáyé pé ọmọ Nàìjíríà gangan ni wọ́n, tí ìjọba dẹ̀ ní data wọn lọ́wọ́, ojú wọn nìkan níjọba nílò. Tí Bá ti lè capture ojú wọn nìkan, èyí tó kù ó dínú data, ó dínú system, wọ́n máa bring wọn jáde. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé Nàìjíríà fẹ̀kàn tẹ́lẹ̀ kò sí data, àwọn èèyàn kàn ń gbénú ìlú just anyhow, àtọ́nílé, àmàyé, àmàlejò, àmọ́mọ́kọ, àmọ́ àlè mọ́. Everybody is just living anyhow, and that is why tí irú business yóò fi lè stop. The only reason tí irú business tó máa fi stop òun ni pé tá a bá pín Nàìjíríà, tá a gba ìlú wa, tó ní kálukú bẹ́ẹ̀ sí ń lọ ṣèjọba ara ẹ̀. Ẹ mọ̀ pé nígbà tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan, you will start with a proper planning. We start with a proper planning. Documentation máa wà, a máa mọ each and everybody tó bá wà lórí ilẹ̀ wa. And when you have the data of people in your country, you will be able to provide for their needs. You will be able to plan for them. Lẹ́nìí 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 yìí, wọ́n mú ìwé kan wá fún mi. Ìwé tó ń mú wá fún mi yẹn, gbàtọ́ bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé ẹ, mo ní kí ni ìwé yìí wà fún? Wọ́n ní it's just like a survey láti fi mọ gbogbo ilé tó wà nínú àdúgbò wa yìí, tó wà ní city tí mò ń gbé yìí. Náà pínwé yẹn lọ. Wọ́n ní wọ́n ti kọ́kọ́ ṣe ìkan online pé bò kò tí ì fún wọn ní enough results tí wọ́n fẹ́. Kí wá ní kí ní wà about? Wọ́n fẹ́ mọ iye ilé. Tí bá bọ́ sí tí bá lọ sísàlẹ̀ nílé mi ń sìn, máa mú ìwé yẹn jáde, even though I may not be able to show you or mo lè cover òkè ẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ mọ iye ilé, wọ́n fẹ́ mọ iye mọ́tò tẹ ní residence yín, bicycle tẹ ní bẹ̀ and some other things. Èèyàn mélòó ló ń ṣiṣẹ́ nínú ilé yín, èèyàn mélòó ló ń lọ sí school nínú ilé yín, and all of those informations. They are asking all those information láti make sure pé wọ́n lè plan and provide for the people living in this city. That is the purpose of that survey. But ǹjọ́ wo onírú kan báyìí máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? And this is how these people plan for their people. This is how they plan for us. They will know who and who is in the country, who and who is in the neighborhood, who and who is in the society. That way they will be able to plan for you. Ẹ wo àwọn ilé owó tó ń gbà, owó tó ń fi ẹkún gbà lọ́wọ́ àwọn kan, táwọn kan fẹ́ kún kólẹ̀, òun náà wọ́n ń ṣe yàlàyòlò, tó ń ṣe yàfàyàfà. Ibi tó wá dùn mí sójú bẹ́ẹ̀ ni pé ẹ tún máa wá rí wọn, wọ́n á tún ṣe ojú wọn pé àwa làwa ń ṣe o, kí lẹ fẹ́ ṣe fún wa? Àdẹ̀rí kankan ṣe fún wọn. Kò dé ṣe pé àwọn ò rí nǹkan kan ṣe fún wọn, bí ó ṣe pé àwọn tó yẹ kó ṣe nǹkan fún wọn, wọ́n kọ̀ láti má ṣe, which is àwọn ìjọba yín. Ìjọba tí ò bá wá ná ní aráàlú, ìjọba tí ò wá nífẹ̀ẹ́ aráàlú, tí ò sí nǹkan tí ìjọba lè ṣe, tí ò sí nǹkan àǹfààní táráàlú ń jẹ látọ̀dọ̀ ìjọba, irú ìjọba bẹ́ẹ̀ yẹn, ṣó wáyé kíyàn máa gbọ́kànlé irú ìjọba báyẹn? The responsibility of every government in any country is to protect life and property of every citizen, àti láti pèsè fún wọn, to provide full security, social security, basic amenities for them. Now tell me, èwo ni ìjọba Nàìjíríà ò tí kùnà ń bẹ̀? Educational security is part of what the government should provide. Àwọn ìlú táwa wà yìí, our children go to school for free, except tó bá jẹ́ pé income ẹ ó ní ó kọjá iye kan, ẹ pé bóyá òun make owó gan ẹ̀hún, bí wọ́n mọ̀ pé olówó ni ẹ, òun make owó gidi gan, maybe your income is more than like 7,000-10,000 euros in a month. Ìwọ gan ló máa decide bóyá wọ́n fẹ́ kọ́ ọmọ yín lọ sí school tíjọba ń lọ, tọmọ tí school ìjọba or not. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́ ní ọ̀dọ̀ títí yín, àwọn ọmọ school lásán wọn ò jàǹfààní kankan. Kò sí pé ìjọba nìkan, ìjọba ló ń take responsibility wọn. Yàtọ̀ sí pé ìjọba àwọn ìlú yìí, wọ́n fún wọ́n take care school fees àwọn ọmọ, wọ́n á tún fún wọn lówó níparí oṣù. Tó bá tún fẹ́ níparí ọdún, wọ́n á tún fún wọn ní owó pé tó bá tún máa resume school o, nǹkan tẹ́ máa fi ra nǹkan school fún wọn, wọ́n á tún fún yín lówó ẹ̀, depending on your income, mo ṣe sọ lẹ́ẹ̀kan, just to make sure that the economy is balanced, just to make sure pé baálé ilé òdi kò dẹni yẹpẹrẹ lójú ìyàwó ẹ̀. Tá bá dẹ̀ wá ń sọ wípé kẹ́yìn tẹ́jọ́ ọmọ Yorùbá, Kẹ́ jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ pawọ́pọ̀, kájọ kélé ìjọba lórí. Ẹlòmíì nu yín, ẹ máa torí ẹ̀sìn tẹ́ ẹ̀ sìn, ẹ máa torí ẹ̀sìn tẹ́ ẹ̀ ṣe, ẹ máa sọ pé ẹ ah, mi lè máa protest against mùsùlùmí ẹgbẹ́ mi náà, mi lè máa jà torí pé mùsùlùmí ẹgbẹ́ mi ló wà níjọba náà, Christian lọ́ni tó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn Muslim náà ṣe tiwọn. Some of you, nǹkan tẹ́ máa fi máa judge ni pé ẹ ṣèbí lágbájá náà, ńgbà tó wọn náà ṣe ìjọba títí ẹ̀, ṣé kò worse ni? Ṣé kò bàjẹ́ ni? Ṣé kò da? Ṣé kò burú jù báyìí lọ ni? Tó bá jẹ́ pé ìjọba ẹni yẹn ó tẹ́ yín lọ́rùn, ṣé ẹ máa dìbò fẹ́lòmíì láti wọlé ni? Ṣèbẹ́ ni ẹ lè máa tún gbé wọlé torí pé ẹ̀wù pẹ́ ni máa ṣe dáadáa lẹ ṣe gbé wọlé, làwọn èèyàn ṣe, làwọn kan ṣe dìbò fún. Nígbà tí ó bá dẹ̀ tí wá ṣe bó ṣe yẹ kó ṣe yẹn, kò yẹ kẹ́ ẹ máa fi tẹni tòun kẹ́ ẹ máa fi justify eléyìí tó wà ń bẹ̀ ń sìn. Ìjọ́ wo la fẹ́ bá gbogbo eléyìí já? Ìjọ́ wo gangan la fẹ́ dẹ́kun, la fẹ́ bọ́ lábẹ́ ìsìnrú ní Nàìjíríà? Gbogbo èèyàn ọmọ Yorùbá, mo bá yín sọ̀rọ̀ o. Ìjọ́ wo la fẹ́ bọ́ nínú ìsìnrú ní Nàìjíríà? Because tó bá ń ṣerú nǹkan báyìí, tó dẹ̀ tún ṣe kàn yín lójú, tí ò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe, ẹ mọ̀ pé abẹ́ ẹrú lẹ wà ní abẹ́ ìsìnrú tó tó nǹkan báyìí ò sí. Ẹ abẹ́ ìsìnrú tó ju nǹkan báyìí lọ kò sí. Kẹ́ni tó ń mọ̀ ẹ́, ẹni tó ń ṣe ẹ́, kó máa ṣe ẹ́, kó dẹ̀ máa sọ fún ẹ pé, kó dẹ̀ tún máa fi hàn ẹ́ pé mò ń ṣe ẹ́, kí ló fẹ́ ṣe? Àwọn tó jẹ́ ọ̀gá ńlá wọn, àwọn náà wà in charge gbogbo oil block tó wà lórí ilẹ̀ yín, orí airport yín, àwọn náà wà in charge ẹ̀, seaport yín, àwọn náà wà in charge ẹ̀. Ká ti sọ pé ààrẹ tuntun, ààrẹ Tinubu, òun tún ó bẹ̀rẹ̀ sí ní change àwọn kọ̀ọ̀kan náà, àwọn tá à ń sọ yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Does that mean pé bó ṣe máa wà lẹ́yìn forever ni? Tí tààrẹ mi bá tún débẹ̀, ṣé òkò náà tún ní change gbogbo àwọn tó wà ń bẹ̀ ni? Àwọn tó wá tún jẹ́ ọmọlẹ́yìn wọn náà, àwọn náà tún wò pé òkè, jẹ́ káwọn náà tún máa dì pẹ̀lú yín lábẹ́lẹ̀. Àwọn yẹn náà tún máa jí yín gbé, wọ́n gba owó ìdíyelé lọ́wọ́ yín, ransom. Níjọ́ wo lè fẹ́ bá yàrá já lórí ọ̀rọ̀ yìí? Yẹn làwa ṣe sọ pé ẹ jẹ́ ká jà fún òmìnira Yorùbá, ká kúrò lábẹ́ ìsìnrú Nàìjíríà. Ìlú Nàìjíríà, ìlú tó mú Yorùbá lẹ́rú ni. A gbọ́ bí ilẹ̀ Yorùbá ṣe rí some 40, 50 years ago. Àmọ́ bó ṣe àwa tá a ti dàyé 50 years ago, torí mi ò tí pé 50, ṣùgbọ́n mo lè sọ pé in the last 40 years tí mo ti wà láyé, mo mọ bí ilẹ̀ Yorùbá ṣe rí nígbà tí mo kọ́kọ́ délé ayé. Àmọ́ bí ilẹ̀ Yorùbá ṣe rí, àmọ́ bó ṣe rí. Tó bá wá rí báyẹn ń bà yẹn, tí ò rí bẹ́ẹ̀ mọ́ ń sìn, ṣé kò yẹ ká wò pé kí ló fà á tó fi rí bó ṣe rí ńgbà yẹn tí ò fi wá rí bẹ́ẹ̀ mọ́ ń sìn? Kí ni nǹkan táwọn bàbá yẹn ṣe ńgbà yẹn, system wọn náà fi ń ṣèjọba ńgbà yẹn tó favour wọn, táwọn ò practice ń sìn tó fìyà jẹ wá? Ṣé kò yẹ ká padà sí wọ́n ní tíwájú bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí náà? Meanwhile, èmi ò bá wọn sọ̀rọ̀ restructuring o. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́ pé bí restructuring lájọ sọ o. Mi ò sọ restructuring o. Restructuring ìgbà yẹn ló ṣiṣẹ́ ìgbà yẹn, ṣùgbọ́n tó bá náà restructure Nàìjíríà lẹ́nu, kò ní ṣiṣẹ́, because system àti kí ló ti pè é, àti constitution tó ń lò ńgbà yẹn, ó ṣe pé inú constitution náà tó máa darí Nàìjíríà even when you are practicing regional system. So what's now the difference? Àwa dàbẹ̀ pé èèyàn tó kó rókò, tó kó rókò bọ́sọ̀ oko bọ́sọ̀kò rókò àbánáyé sọ ẹ́. Irú ayé wo là ń gbé? Ìgbà ìjọ la fẹ́ bá yàrá já? Ẹ jẹ́ kí n tún fi fídíò lé hàn yín ká tún tẹ̀síwájú.
Ẹ fún wa lọ, ẹ fún wa lómi, ẹ sanwó náà. Tí ẹ fẹ́ pa wá ní kí ló dé?
Ẹ fún wa lómi. Ó ìjẹ ìjẹ máa jà sí gbogbo bí.
Ẹ fún wa lọ, ẹ fún wa lọ, ẹ tọ́lọ́ fún wa. Usage ẹ fẹ́ pa wá. Ẹ fún wa náà, ẹ lọ sanwó náà. Àárín náà àárọ̀ mi. Tí ẹ fẹ́ pa wá ní. That's what we want. Instantaneous changes. Anything other than that, zero. Nobody go rest for here.
Ó ṣe wẹ́ẹ́ bí ọ̀dọ̀ gbọ́dọ̀ níná.
Surgery ṣe wọn ní kò sí mọ́. Imagine ìbájú ìgbésí yàtọ̀ tó yìí kó bá ti lọ.
Ẹ fẹ́ ba wàhálà, ẹ fẹ́ ba prestige UCH jẹ́ ni, kò dá báyìí. Ẹ má ba prestige UCH jẹ́. Ah, ah. Premier Hospital, Nigeria Premier Hospital, ká máa suffer báyìí, kò make sense. Ẹ má ba prestige UCH jẹ́ o.
Ọwọ́ yín ló kù sí báyìí. Dábàá dábàá ṣe kankan eléyìí kékeré lélẹ́yìí o.
But ọ̀rọ̀ náà ìyẹn ju agbára bíi bóyá o ti gbọ́ kí NEPA máa mú 88, ọ̀sẹ̀ kejì 99 million. So káwa náà bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó yẹ ká pariwo sí òun ni àwọn Abuja tó sọ pé wọ́n máa fún UCH ní, wọ́n máa fún gbogbo hospital ní 50% tí wọ́n ọ̀dọ̀ sí. So ti eyín báyìí, so ẹ calm down, ọ̀rọ̀ omi.
Ọ̀sán àti wàá rí pé ṣé kí ni, ṣé iná yẹn ń pile up ní sàtọ́ fi di extent ní?
Ó ti di gbogbo ẹ̀ oṣooṣù.
Ibi ìgbà wọn máa mọ́ mi débẹ̀ tó
88 million every month.
88, 99
Wọ́n pa omi, omi òní sómi ṣé wọ́n ta là ń rà.
Abẹ́ ìgbọ́ lẹ́nu àwọn èèyàn ní 99 ọlọ́pàá pépà every month. Bàbá dẹ̀ sọ pé wọ́n ṣe bó ṣe ṣe, then that means ẹni tó máa wà lórí bẹ́ẹ̀dì á máa san 5,000 per day. Ẹ̀rọ fún ìyẹn ò ní da òun ni hospital náà wọ́n fi ń wo kínní.
People are in pain. People are writhing in pain. People are dying in the world. No electricity, no light. Kí ló dé? Ẹ̀jẹ̀ jókòó bẹ́ẹ̀ ń pera ní management. If you have issues, lay it down on the table. Stop killing people here. Kí ló dé? Kí la ṣe fún yín? You are so indifferent to the plight of the patient, and people are just dying because you can protect your own relation when they come here. You think it's right for you. See how the whole day, the management there, they are thieves. Ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà, ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà láti gbowó lọ́wọ́ wa. Every time increment, increment, increment. Where is the
Ẹ̀yin náà tún ti rí yẹn, ẹ tún ti rí ẹni nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Odidi hospital níbi tí wọ́n ti máa ń dóòlà ẹ̀mí èèyàn, níbi tí aláàárẹ̀ ti ń gba ìtọ́jú, kó má wá sí iná ń bẹ̀, kó má sí omi ń bẹ̀ fún odidi ọjọ́ 7, kó má sí iná ń bẹ̀, kó má sí omi ń bẹ̀, nílùú tó lọ́ba, tó ní jòyè, tó ní governor, tó ní House of Rep, tó ní senator, tí wọ́n dẹ̀ ń gba millions millions lóṣooṣù, tó ní governor, tó ní president. Àwọn ìlú kan kan wà tẹ́ pé wọn ò ní president bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní president tẹ́lẹ̀ o, ṣùgbọ́n láti bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì ní ẹni tá lè pè ní president wọn táyé wọn ò bàjẹ́ tó ayé Nàìjíríà. Ó dẹ̀ di ìgbà tí ẹ̀yin aráàlú bá dìde, tẹ́ bá sọ pé ẹ ṣe tán láti kọ̀yà fúnra yín, because ọ̀rọ̀ tó wà Nàìjíríà, ó tó jẹ, ó tó pín, ó tó jẹ, ṣùgbọ́n àwọn ìwọ̀nba péréte kan wọ́n jókòó lé lójú yín, wọ́n dẹ̀ tún fi hàn yín lójú pé àwa là ń jẹ, kò sẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe. Bẹ́ẹ̀ kẹ́rí nǹkan wà tẹ́ lè ṣe, ẹ̀yin lẹ́kọ̀ọ́ láti má ṣe. Kàkà kẹ́kọ̀ọ́lọpọ̀ nu wa ká ṣe, ẹlòmíì ó máa yàn láti sọ pé wọ́n ti sún nǹkan gidi o. Kàkà kó wá fight back, ẹlòmíì ó kọ̀, ó yàn láti wọnú láti fi ẹ̀yìn tí ògiri, kó giri dálu, kó tún jáde sódì kejì, kó tún bẹ̀rẹ̀ sí máa sá lọ, because ojo ló pọ̀ jù Nàìjíríà, ojo ló pọ̀ jù nù wa Nàìjíríà, especially àwọn àtàpẹ̀rẹ̀ wa Yorùbá, ojo ló pọ̀ jù nù wa. Torí tó bá ṣe pé ojo tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀. Mo rí fídíò ọ̀gbẹ́ni kan, bí a kì í tún play yẹn náà fún yín, ẹ tún wo fídíò yẹn náà. Fídíò tí mò ń sọ yìí, mo tún wo fídíò ọ̀gbẹ́ni kan, máa play fídíò yẹn fún yín sìn. Ayé Yorùbá dẹ̀ ń bàjẹ́ ní ojoojúmọ́, a dẹ̀ ń pè bí eré bí eré, ó dẹ̀ ń di òótọ́ mọ́ wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ò dẹ̀ kọ́ bí ara sí, torí ta bá kọ́ bí ara sí ni a ní bára wa bí ta délé ni. Tó bá yẹ pé àtètè máa ń kọ́ bí ara sí nǹkan ni, ibi tá a wà lẹ́nu kan la máa bára wa. Fídíò tí mò ń sọ yẹn, ọ̀gbẹ́ni yẹn, àwọn ọmọbìnrin tó máa lọ ṣe interview káàkiri yẹn, bíi skit, bíi interview ní fídíò tí mò ń sọ yìí. Lady yẹn sọ fún pé ó yá ẹ uncle, ẹ ṣe gbóyìnbó dáadáa? Ó lòun gbóyìnbó. Ó ṣeéṣe kọ́pọ̀lọpọ̀ yín ti rí fídíò tí mò ń sọ. Ó ní òun gbóyìnbó dáadáa. Ó ní tí n bá béèrè kankan lọ́wọ́ yín ní èdè Yorùbá, ṣé ẹ máa lè sọ òyìnbó ẹ̀ fún mi? Ó ní, "Ah, why not?" Òun máa sọ ẹ́. Wọ́n dẹ̀ béèrè question lọ́wọ́ ẹ̀, kò bá gba kinní yẹn, kò mọ òyìnbó kinní yẹn, which is understandable because kò ṣàṣọ ọmọ òyìnbó. Now, meanwhile, tó bá yẹ kó gba question tẹ́ni yẹn béèrè lọ́wọ́ ẹ̀ ni, obìnrin yẹn ló máa fún ní ₦5,000, ₦5,000, ₦5,000 tá à ń sọ yẹn.
Kò ju bíi $2 lọ ń sìn yóò àbí èlò, bóyá $3, owó tí ò pé $3, owó tí ò pé $3, ọ̀ ká sọ pé $3, owó tí ò ju $3 lọ ní ₦5,000 yẹn. Ọ̀gbẹ́ni ẹ bá ní à ok, lady ìgbà tó wá dáhùn question yẹn, lady ẹ bá ní à kò gbà. Ó bá ní kó bá òun kó, torí ó ti kọ́kọ́ kówó yẹn fún tẹ́lẹ̀. Ó bá ní kó bá òun kówó yẹn padà, kó bá òun kówó owó yẹn padà nígbà tí ò ti gba ìbéèrè tó béèrè lọ́wọ́ ẹ̀. Ló bá ní à ṣe ló nà gbalaja, ló bá dọ̀bálẹ̀ pé, "Àǹtí, ẹ jọ̀ọ́, àǹtí, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́." Ló bẹ̀ sí ló bá kí àdúrà mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n play fídíò yẹn fún yín kẹ́kẹ́ wo fídíò tí mò ń sọ.
Bínú, uncle, ẹ jọ̀ọ́ má bínú, uncle, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Túndé lórúkọ mi.
Ok, bẹ̀rẹ̀ àtúndé, ṣe gbọ́ English?
Mo gbọ́ English, sure.
Tí bá bí ilé ẹ̀kọ́ Yorùbá ń sẹ́lẹ̀ dá mi lónìí English.
Sure bàbá.
Ok, ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ₦5,000 ní tẹ́ bá ti gbà kan tí mo fẹ́ bí yín, owó ìjẹ tí yín bọ̀, tẹ́ bá ti gbà, máa gbowó yẹn padà lọ́wọ́ yín, ò ṣe faramọ́?
Mo fara mọ́.
Ok, bẹ̀rẹ̀ àtúndé, ẹ jọ̀ọ́, kí ní English ìjà bẹ́ẹ̀?
Ìjà bẹ́ẹ̀. Ìjà bẹ́ẹ̀. Jamistic.
Ṣe gbọ́ nǹkan tí mo sọ?
Ìjà bẹ́ẹ̀ lẹ pé náà.
Ẹ nà, mo ní kí ní English ìjà bẹ́ẹ̀?
Jamistic.
Jamistic. Ẹ máa wọrí ẹgbẹ́ kówó yẹn wá. Bẹ́ẹ̀ni, kó owó ẹ̀ gbà nǹkan tí mo bí yín náà.
Torí Ọlọ́run.
Ah.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ gbà nǹkan tí mo bí yín náà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ayé yóò ní bàjẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé kò bẹ́ẹ̀ ṣe dúkò sọ́nà kan lọ́wọ́ yín?
Kò sí nǹkan lọ́wọ́ mi. Last one ẹni àjọ mo fi ra bottle water, mo ń fẹsẹ̀ rìn bọ̀ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé gan-an.
Ẹ̀yin fans mi, wàhálà ti wà o.
Mo lérò pé tún ti rí fídíò yẹn. Ṣe rí i pé nǹkan ti ba ọmọ Yorùbá tá a tètè fúnra? Odidi géńdé Ọlọ́run, I don't know how old is that guy, kó tó lè máa dọ̀bálẹ̀ fún lady yẹn, that young lady, nítorí ₦5,000, nítorí ₦5,000, ₦5,000, $3 ọ̀rọ̀ èlò bíi $3, torí kò sí nǹkan kan lọ́wọ́ ọmọ yẹn, ọmọkùnrin yẹn mọ́. Bóyá according to him, ó ní last ₦200 tó wà lọ́wọ́ òun lòun fi ra omi ńbẹ̀ yẹn kó ṣàtẹ̀lé rí nǹkan kan mú tí ò ní tó mọ̀ sí pé bí a kò tiẹ̀ ní ìrètí ibi tó máa ti rówó míì tó máa fi jẹun níjọ́ yẹn. Ó dára, tí 5,000 yẹn bá tún tán, kí ló tún kàn tó máa ṣẹlẹ̀? Ẹ wá ní kí àwọn èèyàn kọ́ máa lọ máa ṣe nǹkan, kọ́ máa lọ máa hùwà ìtọ́, kọ́ máa lọ máa hùwà ọ̀daràn káàkiri nígboro. Ẹ wá ní kí ìlú lójú, kí ìlú ráyè. Ẹ wá ní kálàfíà ìjọba nílùú. Báwo ló ṣe fẹ́ rí bẹ́ẹ̀? Báwo ló ṣe fẹ́ rí bẹ́ẹ̀? Òun ló fi jẹ́ pé àwọn ìjọba ìlú òyìnbó, wọ́n máa make sure pé wọ́n máa fún ẹ ní owó ìrànwọ́ tó bá ṣiṣẹ́. Ní Nàìjíríà tó mọ́lẹ̀ ní ẹ ilẹ̀ tó mọ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà, an average person, ẹni tá bá ní ká wo population àwọn ọ̀dọ́ tó sì légungun láti ṣiṣẹ́, tá bá ní ká wo àwọn tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, tí population ọ̀dọ́ bá jẹ́ tó bá jẹ́ bíi 100 million ọ̀dọ́ mò ń sọ o, àwọn tó yẹ pé wọn ti ọjọ́ orí wọn ti kọjá bíi 40, 50, tọ́jọ́ orí wọn wà ní bíi 40, 50, tó sì légun láti ṣiṣẹ́, táwọn tó bá jẹ́ bíi, tí gbogbo population bá jẹ́ bíi 100 million, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ mò ń sọ o, tó ń ṣiṣẹ́, wọn ò lè ju, bóyá náà lè ju 3 million lọ nínú 100 million. Now, nínú 3 million yẹn, àwọn tó wá ń ṣiṣẹ́ gidi, tó yẹ pé iṣẹ́ tó ń ṣe ó lè bọ́ bùkátà, ó lè take care bùkátà wọn, bóyá náà ẹ máa ju 100,000 lọ. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ dẹ̀ fẹ́ kí ìlú nílọsíwájú nígbà tí ìjọba ò bá make sure pé economy balance, tó jẹ́ pé ńgbà táwọn yẹn bá gbowó oṣù, wọ́n ní enough láti ná. Nǹkan tí ò yá àwọn Nigerian government nìyẹn. When you give people enough money to spend, when you pay the people according to their wages, I mean according to their work, àwọn èèyàn lè ṣe transaction nílùú, ìlú abẹ́ economy á máa grow, economy á máa grow. That is how it's done. But kí làwọn ń ṣe Nàìjíríà náà? Dandan rádaràda Nàìjíríà ń ṣe compare sí àwọn nǹkan tá à ń rí. I have been to at least three, four, five countries in my life. Àwọn ò tí ì rìn jìnnà. I've been to at least three to four, five countries in my life, and I know how people are, bọ́n ṣe ń ṣe nǹkan ló àwọn ìlú tá à ń sọ yìí, àrí bọ́n ṣe ń ṣe ìlú wọn, àrí bọ́n ṣe ń tèkì àwọn aráàlú wọn.
Mo mọ ìlú tó jẹ́ wípé ní ara ìlú tí mo ti dé ni o, tí mo ti gbé ń bẹ̀ rí, tó jẹ́ wípé tó o bá jẹ́ young man tó o fẹ́ ṣègbéyàwó, tó o fẹ́ fẹ́yàwó, ìjọba ìlú yẹn máa fún ẹ ní owó tó fẹ́ tó dàbí $50,000 kó lọ fi start life ẹ. Kò yà ẹ́ lẹ́nu. Kò ṣe pé ẹni yẹn ṣiṣẹ́ kankan fún ìjọba rí o. Kò túmọ̀ sí pé bẹ́ẹ̀ torí pé ó ti ṣiṣẹ́ fún ìjọba rí o, àbí pé ó ti ṣiṣẹ́ fún ìjọba rí o. As long as ó jẹ́ pé ọmọ ìlú yẹn ni ẹ, mo ti gbé nílùú tí mò ń sọ yìí, àwọn tó bá dẹ̀ mọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wọ́n á lè máa jẹ́rìí sí i. Wọ́n á fún ẹ ní 50,000 nígbà yẹn ni mi lè sọ nísìnyí mọ́ o, torí mo ti kúrò níbi tí mo sọ yìí sí, ó ti fẹ́ tó bí ọdún 10 now. Wọ́n á fún ẹ ní owó tó dàbí equivalent sí owó tó ná nínú wọn ni mo ń sọ fún yín nígbà yẹn. Ó equivalent sí $50,000 náà máa fún ẹ nígbà yẹn. Ọmọ ìlú wọn nígbà míì, ìmíì ara mọ́tò nú ẹ̀, inú ẹ̀ ló ti máa kọ́kọ́ kọ́lé nígbà míì, àbí kó lọ rent ilé gidi nígbà míì, inú ẹ̀ ló ti máa ṣe ìgbéyàwó tó fẹ́ ṣe. Èwo ni Nàìjíríà ń jàǹfààní? Èwo lọ́wọ́ ọmọ Nàìjíríà ń jàǹfààní? Èwo lọ́mọ Yorùbá ń jàǹfààní nínú Nàìjíríà lẹ́ni? So gbogbo wọn tó jọ́ ọmọ Yorùbá tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kẹ́ jẹ́ ká kúrò Nàìjíríà, pé ká lọ dá wà as a country, ká lè tún gbé ayé wa ṣe, kí ayé wa má bàjẹ́ ju báyìí lọ. An average Nigerian sìn, an average ọmọ Yorùbá sìn tó lè boast of ₦100,000 account ní ọdún yípo kò wọ́pọ̀, kò pọ̀ nínú yín, nínú ẹ̀yin ọ̀dọ́ tó yẹ pé ẹ lè boast fún ₦500,000, ₦1 million ní ọdún yípo, kò pọ̀ nínú yín. And you think it is life and you think it is normal. Kò dé normal. It is not normal. That is not how you should live. Ìwọ ọmọ Yorùbá tó bá ń gbọ́ fídíò yìí, ẹ bá mi pín fídíò ẹ jọ̀ọ́. Ìwọ ọmọ Yorùbá tó bá ń gbọ́ fídíò yìí, abẹ́ ẹrú lẹ wà tẹ́ ẹ bá mọ̀. Tó bá wà Nàìjíríà lẹ́ni, tí salary ẹ bá jẹ́ ₦100,000, slave wage ni wọ́n fún ẹ. Slave wage ni wọ́n fún ẹ. Owó ìsìnrú, owó tí ò lè gbọ́ bùkátà ẹ, owó ìsìnrú ni. Tó bá wà Nàìjíríà, tí salary ẹ tó jẹ́ ₦200,000, you are still being underpaid. You are still being underpaid, because if you have to compare that your income pẹ̀lú nǹkan tó pẹ̀lú expenses ẹ, pẹ̀lú daily need ẹ, pẹ̀lú monthly need ẹ, tí ò bá ti lè tó ẹ ná, ká bá tẹ̀ sọ pé kó ṣẹ́kù, tí ò bá ti lè tó ẹ ná àti wọ àti family ẹ, then gbà pé slave wage ló ń gbà lọ́wọ́ ìjọba. And all those things are deliberately done to you because wọ́n mọ̀ pé tó o bá ní tó, wàá máa wà subjected to some conditions fúnjọba. Ṣe bọ́ọ̀n ló fà á tó fi jẹ́ pé táwọn olóṣèlú bá ti ń tásìkò, nígbà tí wọ́n ti mọ̀ pé bólóṣèlú bá mú ₦5,000 wá, ah, ₦10,000 náà mú wá lélẹ̀, wàá gbàgbọ́, wàá wò pé ah, eléyìí náà á ṣe nǹkan kan láìfẹ́. Ẹni tó o mọ̀ pé ó yẹ kó tiẹ̀ ṣe nǹkan gidi nílùú, torí pé o mọ̀ pé ẹni kò ní rówó fún ẹ, àbí kò ní rówó gidi fún ẹ, kò ní rówó, àbí bóyá kò ní rówó fún ẹ, ṣùgbọ́n o mọ̀ pé ẹni ilé ṣe nǹkan gidi nílùú o, torí pé o ti mọ̀ pé olóṣèlú eléyìí ó máa ń fún ẹ ní ₦10,000, òun ló máa ló fẹ́ dìbò fún. Bó tiẹ̀ fẹ́ dì fún gan, wọ́n máa rà bu ẹ ṣáá ni. Torí ẹ̀ náà ṣe mọ̀mọ́ máa underpay yín káwọn olóṣèlú lè máa take advantage yín. Meanwhile, bọ́n ṣe ṣe fáwọn bàbá tiẹ̀ nìyẹn o. Tó bá mọ̀ bọ́n ṣe ra ìbò wọn bàbá yín nìyẹn. Wọ́n ti ra ìbò bàbá yín, wọ́n tún ti ń ra ìbò tiwọ́ náà sìn. Ìwọ náà ti dàgbà ń sìn, ìwọ náà ti tó láti máa dìbò, o ti wá ń dìbò fún wọn, o ti ń dìbò fún wọn. Ẹ́ ara bọ́ ṣe ba Nàìjíríà jẹ́ nìyẹn o. I'm not even, kò ṣe pé mo rí interest nínú ọ̀rọ̀ Nàìjíríà, ṣùgbọ́n nǹkan tó fi báyé Yorùbá jẹ́ ni mò ń sọ fún yín. Wọn la ṣe ń sọ pé ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà, ká lọ tún Nàìjíríà wá, ká lọ tún orílẹ̀-èdè ti Yorùbá ti wá, ká lọ tún bẹ̀rẹ̀, ká wá ṣe pé ká wá ṣòfin tuntun pé báyìí la ṣe fẹ́ ṣe ra wa, báyìí la ṣe fẹ́ ṣe fúnra wa, báyìí la ṣe fẹ́ ṣe fúnra wa. Kẹ wá wò bóyá yàtọ̀ máa wà bí kò ní sí, because tó bá ṣì ń dúró pé òun wò pé njọ́kan njọ́kan Nàìjíríà máa da, Nàìjíríà go better, wàá dúró pẹ́ o, wàá dúró, wàá yọ ewu lórí o. Nàìjíríà lè má da o. Kò tẹ̀ ṣe pé ó lè má da, Nàìjíríà ò lè da, torí ohun tó yẹ káwọn aráàlú, tó yẹ káwọn ìjọba ṣe, wọn ò ní ṣe o, torí wọn pé ìjọ tó bá ti ṣe ìjọ yẹn lẹ́yìn àti àwọn lẹ́jọ́ di nǹkan kan náà. So they will not want to do it. They will not want to do it.
Ẹ̀yin náà, ẹ wo àwọn fídíò tí mo fi hàn yín yẹn. Ẹ wo odidi hospital for complete 7 days, kó má sí iná, kó má. Ibo ni irú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ ní àgbáyé ń sìn? Tá máa sọ fún yín pé Nigeria is one of the worst country in the world, ṣé àwọn tó sọ bẹ́ẹ̀ wọ́n parọ́ ni? Ṣé wọ́n parọ́ ni? Àbí irú ìlú wo lẹ máa ti máa rí pé lóòótọ́ ó ṣe kó ṣe kí lóò náà máa ṣẹlẹ̀ náà country mi o, bò kò ń ṣe country bíi Nàìjíríà tó jẹ́ pé kò sí nǹkan àlùmọ́nì tí ò fẹ́ pín sí Nàìjíríà, tó jẹ́ pé people are generate, àwọn tó mọ̀ ọ́ lò wọ́n lò wọ́n generate millions and billions on àwọn tí Nàìjíríà náà, wọ́n ń gbowó lórí ẹ̀, wọ́n ń tà sáwọn òkè òkun. Kàkà kó fowó yẹn ṣe nǹkan gidi fún yín, àwọn nìkan ló ń dáná. And you think those people want to live there? Just dey play. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó dọ́dọ̀ ara lé, kó dọ́dọ̀ ara òde, kó dọ́dọ̀ àwọn ará òkè ọ̀hún, kó dọ́dọ̀ everywhere. Àsìkò àti pín Nàìjíríà ti tó, àsìkò àti jà fún òmìnira wa ti tó. Tá a bá ja ìjà yìí ń sìn, ká dẹ̀ já lájàyọrí, àwọn ọmọ tó ń bọ̀ wọ́n á ṣípè fún yín o. Wọ́n á ṣípè. Bàbá ẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ yín náà lẹ́ sọ pé àwọn nǹkan táwọn bàbá yín kó yín sí tẹ́lẹ̀ òun lẹ wà yìí náà. Ìwọ náà ti di bàbá ń sìn. Tó o bá ṣe ohun tó yẹ kó o ṣe, àwọn ọmọ tó ń bọ̀ wọ́n á sọ tiwọn lẹ́yìn ẹ o. Mi ò ní wújú báyìí lọ. Ẹ ṣé. Orúkọ tèmi ò tí yí padà o, Yorùbá Space náà ni mò ń jẹ́. Mo kí wa pé ó dàbọ̀.